Kíyèsí, kíyèsí.
Living Seed Evangelical Ministry LISEM ti ìpínlẹ̀ Èkó pẹ̀lú àjọṣepọ̀ CAC Òkè Olúwàtẹ̀dó ń pe gbogbo ènìyàn síbi ìsọjí alágbára ọlọ́jọ́ 7 eléyìí tí a pè àkórí rẹ̀ ní "And Behold", sì kíyèsí, níbi tí Ọlọ́run yóò ti máa kíyèsí ayé olùkópa kọ̀ọ̀kan ní ibi tó kù sí, tí Ọlọ́run yóò sì máa ṣe ohun tuntun tẹ́nu òní lè ròyìn tán fún gbogbo ẹni tó bá darapọ̀. Ọlọ́run sì ti ṣètò àwọn ìránṣẹ́ rẹ̀ tí wọn yóò máa ṣiṣẹ́ ìránṣẹ́ nínú ọ̀rọ̀ àti àdúrà bíi Pásítọ̀ Òní James Olúkáyọ̀dé, Pásítọ̀ Olúṣínà Oríadé àti Ìyáàfin Olúwakẹ́mi Akínrẹ̀fọ́n àti gbogbo ọmọ ẹgbẹ́ iléeṣẹ́ ìránṣẹ́ LISEM àti àwọn ìránṣẹ́ Ọlọ́run mìíràn. Àwọn olórin ẹ̀mí tí wọn yóò máa fa ọwọ́ Ọlọ́run sọ̀kalẹ̀ nínú ìyìn tó gbóná jọjọ. Wọ́n ti wà ní sẹpẹ́ bíi Àyànfẹ́ Òní, Ẹ́fátà, Táíwò Akínrẹ̀fọ́n, Mrs Afúyẹ́dí Esther. Àyè wà fún ìlera lọ́fẹ̀ẹ́, àyẹ̀wò eyín àti ìtọ́jú eyín lọ́fẹ̀ẹ́. A ó tún máa kó àwọn ènìyàn níṣẹ́ ọwọ́ lọ́fẹ̀ẹ́, free vocational training. Aago 5 ìrọ̀lẹ́ sí 7:30 àṣálẹ́ ní ìsọjí yóò máa wáyé. Aago 9 àárọ̀ sí aago 7 ọ̀sán ní àyẹ̀wò àti ìdánilẹ́kọ̀ọ́ yóò máa gbéra sọ. Ọjọ́ Monday, ọjọ́ 21 títí di ọjọ́ Sátidé, ọjọ́ 26 oṣù kẹrin ni a ó máa ṣe é. Níbi tí yóò ti máa wáyé ní Christ Apostolic Church, Òkè Olúwàtẹ̀dó, Ewé Ńlá Bus Stop, West Road, Ìkẹ́rẹ́ Èkìtì. Ìwọ náà gbìyànjú láti darapọ̀ mọ́ ìsọjí alágbára yìí. Ìwòsàn, ìtúsílẹ̀, ìdáǹdè àti àlùyọ ń bẹ fún gbogbo ẹnikẹ́ni tó bá wá. Ó sì dá mi lójú wípé ó lọ ilé pẹ̀lú ẹ̀rí tí ẹnu kò ní lè ròyìn tán. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ kàn sí 08060049316 tàbí 07078806642. Jésù ń retí rẹ o.